Tó Elédùmarè, ọba ògo ògo, ọba àjíkí, ọba àjíkí, ọba afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba lọ́mọlọ́lá ní ìlẹ́yẹ, ọba àgbà tí gbọ́rọ̀ àdúgbò abọ́gbọ̀ tí fi yọmọ ẹ̀ náà fìn ìbà. Elédùmarè, ìbà rẹ o. Dákun mọ́sálásí alátìlẹyìn fún wa gbogbo níbi gbogbo. Ìbà àwọn ìyá mi òṣòròmọ̀gà, àwọn alátẹ̀lẹ́jọ́kọ̀ àtẹlẹ́jọ́ka ti fojú róòro, àwọn ọlọ́sálásóló òṣòló sálá, àwọn táwọn ẹnu omi sálá ńsolo, òjijì fìrí ọdẹ sápò yaró àrògìdìbà sàkó yóò gùn oníbàtẹ́ pèlèmọ̀jà tí bá níjà láì fọwọ́ kan ní. Ìbà lọ́wọ́ yín àti ìdímọ̀jẹ̀ èèyàn. Ìbà ẹ jẹ́ ojú wa ṣe o. Ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó gba ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ajogun. Láàlú ògiri òkò, ó dọwọ́ rẹ o. Èṣù láàlú àbámbá òfẹ́ bàtà kò jó bàmùbàmù. Ẹlẹ́kùn sunkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀, oníwèé sunmi láàárọ̀ yìí sùn fún ẹ̀bọ̀dà ṣẹ̀jẹ̀ látọ̀ pa láàlú. Ìbà rẹ o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́, ó dọwọ́ rẹ. Ìwọ lálápò kàtà máa ráyè pèlè alápò orí bí kò ló bá júbà alẹ̀ ilẹ̀ ó lanu. Ilẹ̀, ìbà rẹ lónìí o. Ìbà rẹ lónìí, mọ́jà ṣe ọ̀tẹ̀, mọ́jà tójú rẹ̀ mọ́lẹ̀. Wọ́n ti kẹ́gun ayé ogun alẹ́sẹ̀, mọ́jà jì sọ́fìn àwọn àgbàlagbà, aṣọ ọ̀ka ènìyàn, mọ́jà bá wọn tẹ̀ ẹ́. Ẹni tá ṣẹ̀ táwa bẹ̀ tí ò ní gbà, Elédùmarè dọwọ́ rẹ, mọ́jà bá rẹ ẹni bẹ́ẹ̀ tó papọ̀. Gbé wa lékè elénìní, gbé wa lékè ọ̀tá, gbé wa lékè àmọ́niṣe ní àfàìmọ́niṣe ní àṣẹ tá bá ní dárò, gbé wa lékè wọn. Má jẹ́ wọn rí wa gbéṣe, má jẹ́ wọn rí wa, má jẹ́ wọn rí wa kàn ní nǹkan. Bí ó ti rí nù. Lánàá a sọ̀rọ̀, a sì mú àṣefakò mú òkun ọ̀rọ̀ yọ, bọ́rọ̀ sì ká wa lára sí ni. Lénìí a tún sọ̀rọ̀, ọ̀rọ̀ ń bẹ lénìí o. Pọ́ìntì méjì kan ń bẹ tí mo fẹ́ jù lẹ̀ lónìí. Mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ lọ dìímú dáadáa. Ọ̀rọ̀ ni o. Ẹ̀yin tẹ̀ ń sa alágbàtẹrù ètò yìí, mo kí yín, mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, torí ẹ̀yin lẹ̀ ń jẹ́ ká máa rí wí orí ìkànnì yìí wá. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Ẹ má wàá jẹ́ kó rẹ̀ yín, ẹ má jẹ́ kó sú yín. Ẹ má bá wa tì síwájú kẹ̀tíkẹ̀tí, ẹ má bá wa trans, ẹ má bá wa share rẹ̀, ẹ má bá wa tẹ likes, ẹ má bá wa comment, kẹ má bá wa subscribe lórí YouTube wa, lórí Facebook wa náà bẹ́ẹ̀ náà, kẹ má subscribe, kẹ má bá wa trans, kẹ má bá wa share ẹ̀, kẹ má bá wa tẹ likes. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run ọba, àwọn ọ̀nà tá a lè gbà nìyẹn táwọn nǹkan tá à ń ṣe tí ó fi mọ yídi result. Ní ìjọ mélòó kan sẹ́yìn, fọ́nrán kan wà tí mo bá pàdé lórí ayélujára. Fọ́nrán yìí ń ṣàfihàn kankan nípa ètò ìjọba tó wà ń ta lọ́wọ́lọ́wọ́. Ẹni kí làfihàn òun ń sọ̀rọ̀ nípa ìgbésẹ̀ tí gómìnà Kaduna àná, Malam El-Rufai, tó gbé kí wọ́n tó dìbò election bàbá Bọ́lá Ahmed Tinubu. Ṣé ní gbogbo tó ṣẹlẹ̀ láàrin òun àti bàbá Tinubu, bàbá gbéná kó ojú wọn ni o ló kọ́ sí gbogbo problem yẹn. Bó ṣe yẹ kó ṣe gan náà dẹ̀ ló ṣe ṣe. Ara nǹkan tá à ń sọ fún bàbá lánàá nìyẹn. Wọ́n sì pọ̀, àwọn kàńdá náà rẹ̀ sì wọ́n sì pọ̀. Òkè ọ̀yá wọn èyí ṣèlú tí èèyàn máa ń mú pẹ̀lú ọwọ́ yọ̀bọ́kẹ́. Torí ẹ̀ tí kì í bá ṣe pé bàbá fẹ́ lọ second term, tó bá yẹ pé bàbá fẹ́ lọ first term ni nìkan ni àti bẹ̀rẹ̀ ní ìbá tí wọ́n tẹ̀ ẹ́ kó lè lójú. Wọ́n ya wèrè lọ́dọ̀ wọn gan-an, mẹ́jẹ parọ́ tẹ̀ jẹ. Ẹ rí àwọn fọ́nrán kan tí El-Rufai ti sọ̀rọ̀ nípa agenda wọn láti islamize Country tá a wà nù rẹ̀ yìí àti gbogbo gimmick tó máa ń play nínú òṣèlú. Ẹ gbọ́ nísìnyí, ẹ gbọ́ nísìnyí. Kódà èdè Haúsá ló fi sọ, ṣùgbọ́n Ọlọ́run wá bá wa ṣe, interpreter kan wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ń tu sóyìnbó, tí ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ yín understand nǹkan tó ṣẹlẹ̀. Fọ́nrán rè.
Ẹ̀yin èèyàn wa, ṣe dáadáa mo bá yín? Mo fẹ́ fi fọ́nrán kan hàn wá. Fọ́nrán yẹn gùn díẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kí a farabalẹ̀, kájọ farabalẹ̀, kájọ wò ó. Mo fi translation sí so that a lè easy fún wa láti understand nǹkan tó ń sọ ńbẹ̀. Lẹ́yìn tá a bá wo fọ́nrán tán, àwa jọ padà wá láti wá analyse ẹ̀. Ẹ jẹ́ ká lọ.
Na san ni da gwamnan Zamfara Bello Matawalle ba don muna son wani abu muka yi ba.
Máa gbọ́ o.
He said, myself and the governor of Zamfara, Wato Bello Matawalle, we did not make this decision based on what we will gain whatsoever.
Ẹ máa gbọ́ lọ.
Da sauran suna son wani abu, amma wallahi ni da Bello Matawalle mun ce kawai a yi haka don a yi
Ẹ máa gbọ́ o.
He said, even though some of us may actually have their ulterior motive, but as for me and Bello Matawalle, we do not have any ulterior motive.
Ulterior motive.
Don a yi maganin wannan matsalan na addini.
Máa gbọ́ o. Ó níbi tá à ń lọ o.
Sannan musulmin Southwest su ma mu ba su sense of belonging.
Máa gbọ́.
He says the only reason is for the sake of the religion.
Only reason. Gbọ́.
So that also the Muslims from the
The Muslims from the Southwest can also have the sense of belonging. Ní àwa Mùsùlùmí tiwa ilẹ̀ Yorùbá Southwest.
Oh God. Let's go.
Allah, duk da taron dangin da aka yi, duk da addini da aka yi amfani da shi.
He said, even with
Even with all the conspiracy,
of ethnicity, and the religious, bigotry, that was used during the campaigns by some people.
ethnicity and religious bigotry that was used during conference.
Allah ya ba Asiwaju nasara.
Point one.
God now gave Asiwaju the victory.
Gave Asiwaju the victory.
Abinda muka samu muka yi a Kaduna yanzu an yi shi a ƙasa gaba ɗaya.
He says that things that we were able to do in Kaduna, we have been able also to do it in the nation as a whole.
To do Kaduna, we have
Now listen, what did he do in Kaduna?
Kí ló ṣe ní Kaduna?
In Kaduna as a governor, I will also show you that video at the end of this one.
As governor?
Yeah, in Kaduna as a governor, he was able to ensure that there is no position of the highest office in the land that a Christian was given.
The governor able to ensure that no position highest office in the land Ṣé ń gbọ́?
From the governor, a Muslim. Deputy governor,
A Muslim, deputy governor. Chief of staff, A Muslim.
a Muslim. Secretary to the state government, a Muslim. Commissioner for finance, a Muslim.
Muslim, Muslim.
In fact, almost every position in high authority in Kaduna State belongs to Muslim. He says they have been now been able to do it and replicate the same in the national level. Hear him. Oh yeah.
Let's go.
Babu wani makaryaci da zai zo ya ce zai fito ya ce shi zai yi siyasa na Kiristanci ya ci zaɓe. Peter Obi ya yi ga inda yake.
Now he says there is no liar that will come out and say he will do like a Christian, that will ever win.
There's no liar that will come out and say, we do politics like a Christian that will ever win.
An yi maganin wannan, dole suka yi shiru.
He said now we have solved that problem and all of them have shut up.
Tun da Asiwaju ya ci zaɓe kan tsit.
He said after Asiwaju won the election, CAN Mute.
CAN has gone mute.
CAN cannot say anything again.
CAN cannot say anything again.
To da haka ne za a samu zaman lafiya a ƙasar nan.
He says that is the only way we can have peace in this nation. You dey hear am? He says that is the only way we can have peace in this nation.
Hey.
To shi ma ka gani aka sake aka ƙara aka ƙara sai komi sai ya
He said after Tinubu now, we now repeat it again and again and again.
After Tinubu, we repeat again again.
You know what he's saying?
Yeah.
That after Tinubu, a Muslim Muslim ticket, will repeat it again in another 8 years or 4 years, another Muslim Muslim, another Muslim Muslim.
After Tinubu, Muslim Muslim ticket
He says that is the way it should be.
That's the way it should be.
Wallahi abin da muka yi kenan, kuma ni da wasu daga cikinmu mu a ganinmu mun gama aikin.
He said, as far as I'm concerned, among us, we know that we have finished the work.
Asiwaju ya ci zaɓe, mun gama aiki.
Asiwaju has won, we have finished the work.
Wanda muke muku shine a yi masa addu'a.
All we need to do now is to pray for him.
Ya samu mutane Na kirki.
That he should have good people that will work with him. Now, who are the good people? According to him, the governor of Kaduna State, talking about El Rufai, Nasiru El Rufai, the only good people, according to what he has said in his previous in the Previous verse of this video, that only Muslim taking position will be the best for the country.
Ẹ gbọ́. Only good people is in that video. Muslim
Because somebody like you, Governor Nasir El Rufai, with all of your exposure, education, and the fact that you have traveled virtually everywhere, yeah, if you can be this low to be talking like this about religion, then I can wonder why the people who are not educated in the north, I can now imagine, I cannot understand why they do not like other religion.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́. Imagine, That religion, yeah.
It is people like you that sell knowledge to their head.
bad knowledge Ẹ ti gbọ́.
And whatever people like you in position of authority say, that is what they will believe.
Say, the people Ṣé ti get?
Because they feel you know better.
Ẹ gbọ́.
Kana ji na ko? If somebody at can be talking like this, I am ashamed of you.
If somebody at your level can be talking like this, I'm ashamed of you.
Eh, Governor Nasir El-Rufai, I am ashamed to even call you a governor.
Ẹ máa gbọ́ o. Ó níbi tá à ń lọ o.
No wonder all the killing in Kaduna, you are not doing anything about it.
Wonder all the not doing anything about it.
Yeah, man, because you feel they are not your people. He didn't consider you. He didn't consider you. You say, what didn't consider me? Consider people in the kill in southern Kaduna. Every day, every day, they are killing people in the southern Kaduna.
Southern Kaduna, killing people in southern Kaduna.
Even as I'm doing this video now, I am sure there is a community in southern Kaduna some people have been killed today.
that is being Ṣé ń gbọ́?
Today, yo, yo.
Báyìí báyìí bóyá ẹ yọ mí.
Anyway, I don't know what to
Ṣe rí fọ́nrán tá a wò tán yìí, ó expose a lot of things fún ẹni tó bá ní sense. Ó dẹ̀ wà lára
Fọ́nrán òun lẹ ti gbọ́ òun. Ibi tẹ́ ti mọ agenda àwọn ará abẹ́ látòkè ọya nù wípé wọ́n mọ bá ṣe ń ṣètò ìrìn àjò orílẹ̀-èdè yìí, wọ́n mọ bá ṣe máa ń ju propaganda lẹ̀ láti dà lúrú. Wọ́n mọ bá ṣe máa ń introduce ẹ̀sìn ìjọba ẹlẹ́yàmẹ̀yà. Àwọn ọwọ́ wọn ló wà. Eléyìí tó lóṣèlú ń dánú ẹ̀ ló pọ̀ jù ní gbogbo orí tẹ́rí tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Sẹ́yìn náà ti rí ẹ wá ní òsẹ́ni tí ń sponsor Boko Haram. Ẹ wo gbogbo yí ẹ̀ tí El-Rufai fi rule Kaduna, ẹ rí i pé gbogbo gbogbo gbà ní wàhálà. Wọ́n pààyàn títí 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 tó fi parí ìjọba yìí ní Kaduna ló settle lónìí o, gbà tí ò sí ń bẹ̀ mọ́. Ṣe mọ̀ pé òun gan yẹ kó wà lákòló? El-Rufai akóló ló yẹ kó máa gbé lọ, kò yẹ kó rí dáǹdè. Àṣírí mi ẹlẹgbọ́n lẹ́nu mi lénìí. Ibi tá à ń lọ lákọ̀ọ́kọ́ nìyẹn. Ìkejì, bọ́dà wa kan ń wà gbórúkọ wọn, wọ́n máa ń ṣètò, wọ́n ń pè wọ́n ní Abínibí. Mo ṣẹ̀ṣẹ̀ rí wọn lórí Facebook ni, wọ́n dà pé orí YouTube ni tí máa ń rí wọn dáadáa. Abínibí, Abínibí ní orúkọ péèjì wọn. Wọ́n ń sọ̀rọ̀ nípa ìkónilẹ́rú. Àwọn èèyàn gbogbo Yorùbá gbà pé Aláàfin látijọ́ ó wà nú àwọn tí ń kó àwọn èèyàn lẹ́rú lọ tà fóyìnbó. Ṣùgbọ́n bàbá yìí wá ń try láti clarify rẹ̀ pé Aláàfin ò ta Yorùbá kankan sóko ẹrú rí, pé nígbà tí Clapperton tó dé ọ̀dọ̀ Aláàfin ní 1826, pé ìfọ̀rọ̀wérọ̀ wáyé láàrin àwọn méjèèjì níbi tí Clapperton ti ń sọ fún Aláàfin, Aláàfin sọ fún Clapperton pé òun ò fojú rí òyìnbó rí, pé àkọ́kọ́ tó kọ́kọ́ fojú rí òyìnbó rèé. Ẹ máa bá mi ká lọ pẹ̀lú ìtàn tí mò ń sọ yìí o. Ẹ wá nígbà tẹ máa wá rí Clapperton, tẹ wá rí Clapperton yìí, pé láàrin yẹn ó ṣàfihàn pé Aláàfin ò ta ẹrú rí. Clapperton wá béèrè lọ́wọ́ Aláàfin pé ṣùgbọ́n òun ta ẹrú wọn, òun ò ta ìran òun fẹ́ rú rí, pé kódà wà nínú ìwé tẹ̀ǹkà yẹn wípé Haúsá, àwọn ẹrú òun tó jẹ́ Haúsá lòun máa ń tà sóko ẹrú.
So Aláàfin máa ń mú Haúsá lẹ́rú, yóò wá tà wọ́n sóko ẹrú. Inú mi dùn gan. Gbọ́dọ̀ wa Abínibí, màá béèrè question méjì kan lọ́wọ́ yín tàbí mẹ́ta. Mo fẹ́ kẹ́ dáhùn rẹ̀, nítorí pé ìgbà mi máa ń wà, àwọn kankan wà tí ò ṣe é daṣọ bò. Gbogbo Yorùbá ló allegation kan àwọn Aláàfin pé wọ́n ń ta àwọn ìran wa sóko ẹrú. Èyí ń defend Aláàfin pé bàbá, pé ìran Aláàfin kankan ò ta Yorùbá sóko ẹrú rí. Màá wá jẹ́ mọ̀ lónìí. Tá a bá ń sọ̀rọ̀ Aláàfin, Aláàfin ló kọ. Aláàfin kan ló wà ń bẹ̀ ní 1826. Aláàfin kan ló wà ń bẹ̀ láyé Aólẹ̀, tá à ń pè ní Aólẹ̀. Nígbà tí ẹ̀dẹ̀ fi dá wa lójú, Abínibí, ẹ̀ fi dá wa lójú pé ẹ̀yin ò ní parọ́ fúnra wa, pé ẹ̀yin ò ní parọ́ fún wa, pé ẹ̀yin fẹ́ debunk irọ́ táwọn èèyàn ti pa mọ́ Aláàfin ni, pé ìran Aláàfin kan ta Yorùbá sóko ẹrú rí. Àwọn Yorùbá tí wọ́n ń sọdún egúngún ní Cuba àti ní Brazil, tí wọ́n ń bọ Ògún, bọ Ṣàngó, níbo ta ló tà wọ́n sóko ẹrú? Ẹ̀dá akọ ẹni tó tà wọ́n sóko ẹrú tọ́pọ̀lọpọ̀ fi ń kílẹ̀mù pé Ọ̀yọ́ làwọn gbà débẹ̀. Ṣé ẹ̀rọ pé ọ̀pọ̀lọpọ̀ wọn Ọ̀yọ́ ni wọ́n gbà débi tán dé? Ìyẹn jẹ́ ẹni question àkọ́kọ́ nu. Ẹ kọ́kọ́ lọ wádìí gbogbo wọn náà, bí àwọn ọ̀ràn yẹn ṣe jẹ́ ní Cuba, ní Haiti, àwọn Yorùbá tá a ní ń bẹ̀ tí wọ́n ń ṣe ọdún egúngún, tí wọ́n ń sọdún òòṣà ń bẹ̀, òòṣà ilẹ̀ Yorùbá, tí wọ́n ń bọ Ṣàngó, bọ Ọya. Ẹ lọ wádìí wọn, ta ló tà wọ́n sóko ẹrú? Nítorí bá mú àwọn tí wọ́n lọ bẹ̀, tí wọ́n lọ bọ Ṣàngó, ẹ bèrè lọ́wọ́ pé ta ló tà wọ́n sóko ẹrú. Ìyẹn jẹ́ question mi àkọ́kọ́. Bọ́dà mi Abínibí, ìtàn kan ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Lábẹ́ comment yìí lórí Facebook, mo comment síbẹ̀, comment méjì mo jù lẹ̀ ńbẹ̀, ẹ lọ wò dáadáa. Láyé Aólẹ̀, kí ni ó mú ọ, kí ló ṣe Aólẹ̀ ní ọjà Àpòmù? Kí la Aólẹ̀ fẹ́ ṣe lọ́jà Àpòmù tó di wàhálà sí lọ́rùn? Tí bàbá rẹ̀ bá ta Yorùbá sóko ẹrú, kí ni ó mú ọmọ Akẹyọ́ tí ó mú ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ sùn jí, tó tán lọ sí ọjà Àpòmù, tó sì fẹ́ ta sóko ẹrú, tọ́wọ́ àwọn àgbààgbà abẹ́ fi ká pé ah, bàbá rẹ̀ ló ṣòfin pé àwọn gbọ́dọ̀ ta èèyàn sóko ẹrú mọ́? Ìwọ náà wá tó mú wá mọ́ fi bílálà. Ẹ lọ́ọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí mo sọ yìí o. Wọ́n fi Àwọlẹ̀ ń bílálà. Àwọlẹ̀ wá padà wá sí ẹ má jà pé bílálà tó dédé Haúsá ni. Wọ́n fẹ́ pankẹ́rẹ́, wọ́n na Àwọlẹ̀ ní pankẹ́rẹ́ tí wọ́n fà lápá fà lẹ́sẹ̀ tí wọ́n ná. Ó wá padà sóde Ọ̀yọ́. Nígbà bàbá rẹ̀ kú, tóun ó gba agbára lọ́wọ́ bàbá rẹ̀ tí ó gorí ìtẹ́, òórọ̀ àkọ́kọ́ tí kọ̀kọ́ rán òun ni pé kí wọ́n lọ gbé orí baálé Àpòmù wá, nítorí pé wọ́n nà kó fẹ́ ta ọ̀rẹ́ rẹ̀ sóko ẹrú. Kí ni ntàwùlẹ̀ ṣeun? Ṣé mọ́là ni? Ṣé Haúsá ló fẹ́ tà sóko ẹrú tí wọ́n fi ká? Tá bàbá rẹ̀ ìbáta Yorùbá sóko ẹrú, kí ni ó mọ mú Yorùbá wá láti wá tà sóko ẹrú? Abínibí, ṣe rí àwọn ìwé tẹ́ ẹ máa ń kà? Mo ti sọ severally, gbogbo òǹpìtàn ilẹ̀ Yorùbá tẹ́ bá ti rí tó kọ̀wé síwájú tí ń ṣe fàràfàrà, research tẹ́nìkan ṣe táwa tòní tá à ń condemn fáwọn research yìí kò múnádóko nípa ìtàn ilẹ̀ Yorùbá, ó ní gbogbo yín gbẹ́kẹ̀lé. Tẹ́ ẹ bá ṣe continue láti máa gbẹ́kẹ̀lé irú àwọn ìwé yìí, yóò máa fail yín, yóò máa dojú tì yín ní gbogbo ìgbà. À ń sọ kínní yìí fún yín, ẹrù péré ni. Èyí fún ara yín tó ṣe bí Yorùbá ni yín, ẹ tẹ́ra mọ́ research ilẹ̀ Yorùbá nìkan, kẹ́ mọ́ ẹnì káàkiri ilẹ̀ Yorùbá, kẹ́ mọ́ wá ojútùú sí ìrìn àjò ilẹ̀ Yorùbá kiri. That's the only way. Ṣùgbọ́n kẹ́ ẹ máa sọ pé ẹ fẹ́ yẹ kíní kan, ẹ fẹ́ yẹjú kíní kan nínú ìwé kan, ẹ kẹ́ kílápátì kò ẹ lé òdodo ọ̀rọ̀ palẹ̀ Yorùbá nínú ìwé òyìnbó, ẹ lè rí. Ìsàtẹ̀lẹ̀ bá wọnú ìwé òyìnbó ni pé ọjọ́ orí tó wà lórí ilẹ̀ Yorùbá nìkan lẹ lè capture nínú ìwé òyìnbó. Kì í ṣe nǹkan tó sọ ń pa wa ní bá a ṣe jí bá a ṣe rí. Àròbájọ ló pọ̀ jù Nínú gbogbo òwe táwọn òyìnbó wọn wọ̀nyẹn kọ, ìyẹ́pọ̀ tó fi mọ́ àwọn professor kọ̀ọ̀kan nínú wa tó jẹ́ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣe research dáadáa. Báwo lè yóò ṣe dúró Ìbàdàn tí ó máa kọ ọ̀rọ̀ nípa ìsúndúnrín tí ò dé rí? Báwo lè yóò ṣe máa Ìbàdàn tí yóò máa sọ̀rọ̀ nípa àrí, yóò máa sọ̀rọ̀ nípa erépa ọba àgùn láì débẹ̀ rí? Kò ní rí. Gbogbo àwọn nǹkan tá à ń sọ ní àwọn ìlú kan dẹ̀ wà, àwọn ìlú àtọlẹ̀dọ́lẹ̀ ni tí wọ́n ti pẹ́, wọ́n pẹ́ ju Ọ̀yọ́ Aláàfin lọ. Àwọn ìlú kan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá títí ń bẹ kọ́yọ́ Aláàfin tó máa bẹ. Bọ́ wa lọmọ Ọ̀yọ́ kan ó sì wá sọ pé èmi ọmọ Ọ̀yọ́ ni mí, mò ń sọ̀tàn ilẹ̀ Yorùbá. Gbọ́dọ̀ ti fẹ́ rí tàn tó fẹ́ sọ ń pa ilẹ̀ Yorùbá, ń gbọ́dọ̀ ti fẹ́ rí. Ẹ ti rí kára Ọ̀yọ́ kan kó máa sọ̀tàn pa Èkìtì rí ni? Kí ni ẹ mọ̀ ń pa Èkìtì? So gbogbo kí ní wọ̀nyí yìí, òun làwọn ọ̀jọ̀gbọ́n kan ṣẹ̀ṣẹ̀ wọ́n ń kóra wọn jọ náà, wọ́n sáré kiri pẹ̀lú wàhálà àti ìlágùn láti kó nǹkan àwọn nǹkan ṣẹ̀báyé ilẹ̀ Yorùbá jọ padà. Wọ́n wọ Èkìtì, wọ́n ṣe wọ Èkìtì náà, wọ gbogbo oríko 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 ilẹ̀ Yorùbá, wọ́n wọ àwọn gbó wa káàkiri láti mọ kí ni ipa táwọn kìíní ti kó nínú ìrìn àjò àti ìtẹ̀síwájú ayé wa. Ṣùgbọ́n kẹ́ máa gbé rìsáàtì tó yìnbó ṣe, tó jẹ́ pé inú ọ́fíìsì ló ti jókòó àti tó kàn rí gbọ́ lẹ́nu èèyàn méjì kan, ó gbé kalẹ̀ fún yẹn, yìí náà dẹ́ believe pé bó ṣe rí nìyẹn. Ẹ̀ wọ́n á fọwọ́ sọ̀yà wípé Aláàfin kò kó Yorùbá lẹ́rú rí, kò fi Yorùbá sóko ẹrú rí. Níbo lẹ ti gbọ́? Sáwà tá a sọ ẹ̀rọ pa gan ni pé bàbá wọn lóde Ọ̀yọ́, ìran Yorùbá ní mọ́tà sóko ẹrú. Kódà ó ta ọmọ ẹbí rẹ̀, wọ́n ta mọ̀lẹ́bí wọn, àwọn tá dúró tẹ̀ ń wò ó. Sáwà táwọn sọ sáwà gọ̀ ni àwọn táwọn sọ sáàgọ̀. Ẹgbọ́n tí ẹgbọ́n nǹkan tábí níbi sọ, ẹ jẹ́ ń jẹ́ kẹ́rì kó má dà pé mìnìkan ní dá sọ.
Seven, which is a year after ló kú ní Sokoto. Eighteen láàrin 1826 àti 1835 kọ́yọ̀lé tó collapse. Ìgbà wo l'Aláàfin wa ta ìran Yorùbá fún yín tí mo sọ fún yín? Ṣùgbọ́n mi tí ráyè àti ṣe fídíò náà lọ́wọ́lọ́wọ́ báyìí, màá sì ṣe fídíò náà lẹ́kùnrẹ́rẹ́ fún yín. Ẹ jẹ́ ká wá béèrè ìbéèrè pé àwọn wo gangan ló ń ta ìran Yorùbá? Ẹ jẹ́ ká béèrè ìbéèrè náà. Dá mi lójú dáadáa pé ẹ ti máa ń gbọ́ dáadáa pé Aláàfin ló ta ìran Yorùbá fún ìbò amúnisìn. Ẹ tí máa fẹ́ sọ fún yín lẹ́yìn ní pé kò rí bẹ́ẹ̀, bàbá ńlá arọ́ pátápátá ni. Ṣe rí ní on the 23rd January 1826, ní ilé tó yẹ pé ọdún yìí gangan ló pé 200 years and 2 months. Ọ̀rọ̀ tí mo ń sọ fún yín, ó ní òyìnbó kan wà tí à ń pè ní Clapperton. Òyìnbó yìí ó lọ sí Ọ̀yọ́lé, and ibi tó dẹ̀ gbà lọ Ọ̀yọ́lé ní ìgbà náà, òun náà ní Badagry. Àti Badagry ló ti gbà lọ Ọ̀yọ́lé. Ẹ jẹ́ kí wọ́n á kà fún yín. Òkè òun náà lẹ́ ń wò lókè yìí. Òyìnbó yìí ṣe ìwé, wọ́n sì ṣe àtẹ̀jáde ìwé ní ọdún 1829, nílé tó jẹ́ pé ọdún kẹta tí òyìnbó yìí lọ sí Ọ̀yọ́lé, òun ni wọ́n ṣe àtẹ̀jáde ìwé tí mo ń sọ fún yín. Ṣé wàá rí nínú ìwé yìí, tẹ́ bá lọ sí page 39, ẹ lè bẹ̀rẹ̀ látòkè. Ṣe ti rí báyìí? Òun náà lẹ̀ ń wò yẹn. Ẹ lè bẹ̀rẹ̀ láti bọ̀ ibi tí mo fẹ́ kẹ́ ẹ kà gangan gangan, òun ni ẹ bẹ̀rẹ̀ láti King of Yorùbá, King of Yorùbá. Mo ti ṣàlàyé eléyìí, ìdí tí spelling yẹn fi rí bẹ́ẹ̀. Mo ti ṣàlàyé eléyìí lórí fídíò mi kan lórí YouTube, so ẹ lè lọ wò ń bẹ̀. Mo ń try láti make sure pé fídíò yóò gùn jù. Ẹ lè lọ wò ń bẹ̀. So tẹ bá tún wá ka ìwé yìí, ṣe ti rí níbi tó ti sọ pé ìran bàbá òun kankan àtòun Aláàfin àti ìran bàbá òun kankan wọn rí òyìnbó amúnisìn rí. Ẹ má gbà ẹ̀pọ̀ ọdún 1826 nìkan tí mo sọ fún yín. Aláàfin ń sọ pé òyìnbó yẹn sọ pé Aláàfin sọ fún òun pé òun ni ẹni àkọ́kọ́ tó máa jẹ́ òyìnbó tí Aláàfin máa fojú gan ní rí. So tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ló wá ṣẹlẹ̀? Jẹ́ ká tẹ̀síwájú o. Àwọn wo wá ní Aláàfin máa ń tà? Ẹ jẹ́ ká tún sún sí ọwọ́ ìsàlẹ̀ díẹ̀. Tẹ́ bá kà lọ sọ́wọ́ ìsàlẹ̀ díẹ̀ níbi tó sọ pé òun fẹ́ kí wọ́n bá àwọn táwọn jà ni, nítorí pé àwọn Haúsá tó jẹ́ ẹrú òun, Ẹ lọ ka bẹ̀ yẹn náà. Mo máa ń fẹ́ kó jẹ́ pé ojú ara yín lẹ fi kà ni. Ṣe ti rí àwọn bí tí mo fẹ́ kẹ́ ẹ̀ kà nìyẹn? Ṣe ti wá rí báyìí ìpè kì í ṣe ìran Yorùbá? Èmi ṣe ìwádìí mi ni, kì í ṣe ìwé gangan ni mo base ìwádìí mi lé lórí. Mo lọ káàkiri, mo lọ sí Badagry lọ ṣe ìwádìí tí mo sọ fún yín, ṣùgbọ́n mi ì tí ì ráyè àti ṣe fídíò náà lọ́wọ́lọ́wọ́ báyìí. Màá sì ṣe fídíò náà lẹ́kùnrẹ́rẹ́ fún yín. Ẹ jẹ́ kí n gbé gbogbo péjì náà sójú screen kẹrì. Ṣe wá rí nǹkan tí mo wá ń gbìyànjú àti sọ ni pé lẹ́yìn ìgbà tí kinní ìṣẹ̀lẹ̀ ní 1826, ìgbà tó di 1835, òun lọ̀yọ́ lé collapse. In fact, òyìnbó yẹn gangan, 1827, which is a year after, ló kú ní Sokoto. Láàrin 1826 àti 1835 kọ́yọ̀lé tó collapse. Ìgbà wo l'Aláàfin wa ta ìran Yorùbá fún yín tí mo sọ fún yín? Ṣùgbọ́n mi tí ráyè àti ṣe fídíò náà lọ́wọ́lọ́wọ́ báyìí. Màá sì ṣe fídíò náà lẹ́kùnrẹ́rẹ́ fún yín. Ẹ jẹ́ ká wá béèrè ìbéèrè pé àwọn wo gangan ló ń ta ìran Yorùbá? Ẹ jẹ́ ká béèrè ìbéèrè náà.
Ọ̀rọ̀ Clapperton náà tí náà clear yẹn, sẹ́yìn náà ń gbọ́ inú òwe Clapperton náà ti ń sọ gbogbo story. Clapperton wá ní 1826, ó kú ní 1827, Sokoto àbí Kano. Ṣé ó ló kà wá pẹ̀lú Clapperton? Èyí ẹ̀sọ́ agbolé tí Clapperton ti wá ní UK, ní England, ẹ̀sọ́ agbolé tiẹ̀. Ara mi sèté máa ń ṣe nìyẹn. Tó bá kọ́lẹ̀ fún ilẹ̀ fi mọ̀, tí ò bá ti kọ́lẹ̀ ẹ̀ lè mọ̀. Bó ṣe lọ́dọ̀ tiwa náà nìyẹn. Ẹnì kan ṣe wá láti ilẹ̀ òkèèrè, yóò lọ́dún kan péré, yóò sì máa mọ gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa. Ní tó wá kọ́lẹ̀, ẹ ti believe ẹ̀. Lẹ́wọ̀n máa gbé pé ẹ ní research kan lọ́wọ́, wọ́n á fi bírò sápò ẹ̀ pé ọ̀rọ̀ kan tí kìíní kan sọ nínú ìwé kan nílẹ̀ Yorùbá. À ń sọ̀rọ̀ bí ilẹ̀ Yorùbá ṣe rí. Ibẹ̀ náà ní nfà tí jẹ́ kẹ́ máa believe pé Aláàfin làgbà gbogbo ọba nílẹ̀ Yorùbá nítorí ìwé tẹ̀ka. Ọmọ kékeré kan, ọmọ kan tí ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀ tí mo sọ fún yín tẹ́ ẹ̀ já mi lórí ẹ̀. Àwọn ọmọ kékeré yìí, wọ́n rọ̀ bíṣì yín tó bá dọ̀la. Tó bá ẹ̀sìn Islam lẹ́ni nílẹ̀ Yorùbá lẹ́rí tí ń ṣẹlẹ̀ yìí. Ìdàgbàsókè ni òye orí ìran Yorùbá tẹ̀ wọ, ìran ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Wọ́n máa ń ronú gan, ìran tí máa ń ronú ni. Ẹni tí bàbá Yorùbá sọ̀rọ̀, ó jẹ́ ẹni tó dáńtọ́ tí ọpọlọ rẹ̀ sì ń hó. Yorùbá tí ó gbọ́dọ̀ tẹ́lẹ̀ nù rẹ̀ tí wọ́n sọ pé ah, ọ̀rọ̀ lọ sọ, ọ̀ sì sọ̀rọ̀ lójú wọn, wọ́n tó lẹ́yìn wọ́n lọ wádìí ọ̀rọ̀ tó sọ. Ebi ìran Yorùbá ṣe rí nù. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ Yorùbá lẹ́ ń mú sítórì tí ò dá wá ní gbogbo ìgbà, lẹ́ ń jẹ́ kí àbùkù mọ̀ kàn wá. Ọlọ́run wá tó fún yín l'opportunity, ẹ̀yin lè mọ léwájú, ẹ̀yin lẹ́ ń léwájú. Tó fà á tí gbogbo nǹkan fi dáradára lé ní rè, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ kankan palẹ̀ Yorùbá lẹ́ ń léwájú, ẹ̀yin lẹ́ ń léwájú. Tí bá ṣe ẹ̀yin ni bóun lẹni tí ò mọ kankan palẹ̀ Yorùbá ó sì mọ sọ pé òun mọ nǹkan lẹ́ Yorùbá, yóò sì tún mọ sápá báyìí láì mọ dògbà, láì mọ dògbà. Ọmọ kékeré kan ní rubbish ìwé tí Reverend Samuel Johnson kọ yìí, ẹni tí wọ́n bí ń jò ní ẹ wọ́n tó ti kọ ìwé yẹn. Ẹ wò bàtà wà lẹ́yìn tí ń pariwo lórí ìwé Reverend Samuel Johnson lórí ìtàn Jálumi lásán. Ẹ̀wò ẹ̀rọ tí wọ́n yẹn commit lọ. Àwọn ń dákọ̀ àwọn balógun Ọ̀yọ́ nìkan, gbogbo àwọn tó wà lójú ogun yẹn, àìmọye èèyàn tó wà lójú ogun Jálumi, gbogbo ilẹ̀ Yorùbá ló present lójú ogun yẹn. Because nígbà tí wọ́n wá ní 1840, nígbà tó di 1878, ìrẹ́pọ̀ tí ń wà láàrin àwọn èèyàn wa. Wọ́n ti ń ríra ríra wọn pé ah, bàbá wa ni wọ́n fẹ́ jẹ níyà, kì í ṣe kí ni wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà lójú ogun yẹn, mélòó ló capture? Kẹ́ńdàkọ̀ àwọn balógun Ìbàdàn àti balógun Ọ̀yọ́ tán. Reverend Samuel Johnson nìyẹn. Ẹ gbọ́ bọ́ ọmọ kékeré ṣe rubbish ẹ̀, ó rubbish ìwé Reverend Samuel Johnson, ó rubbish ẹ̀. Ẹ wá wò ó ní.
So just before I go to work, ẹ̀yin ọmọ Yorùbá, please, who is Shetilu? Àbí Setulu díẹ̀ ni? Because Samuel Johnson and his brother Obadiah Johnson is over here claiming that Setulu is the one that introduced Ifa to the Yorubas. And Setilu here is from the Nupe tribe. So please, do you guys know who Setilu is? This book, as you see it, from just 40 pages that I've read, is mad with so many inconsistencies. And honestly, I don't think anyone should be quoting this book as a legitimate source for Yoruba history. It's a terribly written book. I'm trying to speculate, probably, that Samuel Johnson and Obadiah Johnson were contracted by the missionaries to distort our history so that it will look common in the eyes of its people. These are the people that during the 19th centuries, they used books like this to distort the Yoruba's history and water down our achievements and water down our systems.
That is one of the reasons why people born within that century and even downwards have not appreciated our systems up until today. So, just a quick one, please. This book, while there might actually be facts in it, it seems to be marred with so many inconsistencies. So try and see if you can cross-check what is being said here with other books written by other authors. And it's titled here, The History of the Yoruba People. You would expect that they would have gone the extra mile to make sure that everything that is written within the book is consistent with the actual facts. But honestly, from my little understanding of the Yoruba history, this guy here has distorted it so badly. Setilu from Nupe is the one that brought Ifa. Kò burú.
Reverend Samuel Johnson lẹ́yìn tán rubbish yẹn. Ẹ wo age ẹni tí ń sọ̀rọ̀, ẹ fi compare age ìwé yẹn. Òun lẹ́yìn abínibí lẹ́yìn tẹ́ gbẹ́kẹ̀lé gbogbo àwọn ìwé tẹ́ gbẹ́kẹ̀lé rè, tẹ́ ẹ máa ṣí káàkiri, tẹ́ ẹ máa sákú ẹ̀ pé ó sọ̀rọ̀ báyìí nínú ìwé yìí. Ara tá à ń sọ nìyẹn. Kùránì gan tán ti kọ́ tipẹ́tipẹ́ tí wọ́n connect ẹ̀ pọ̀ mọ́ Ọlọ́run, fọlọ́run ló sọ̀rọ̀ nínú rẹ̀. Àwọn èèyàn tí wọ́n ti ń query àwọn ọ̀rọ̀ kan nínú ẹ̀ àti Báíbù tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a kú tẹ̀yìn gbàgbọ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ni. Àwọn èèyàn ti ń question pé bolo Ọlọ́run jókòó sí tó ti sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Wọ́n question káwọn wá sọ ìwé táwọn akẹ́kọ̀ọ́ tẹ̀yìn wá gbẹ́kẹ̀lé professor kẹ́kọ̀ọ́wé èyí tí wá jókòó lé lórí pé, "Ah, mo ti rí fact." Ẹ rí fact kankan o. Ẹ lọ kiri mọ́ research yín, kẹ́ ẹ gbé mọ́tò, kẹ́ ẹ repo sí, kẹ́ ẹ máa káàkiri ilẹ̀ Yorùbá. Wọ́n bá fẹ́ mọ bí Yorùbá ṣe rí, ọ́ káàkiri ilẹ̀ Yorùbá ni. Kì í ṣe pọ́ jókòó sórí ìwé kan tẹ́nìkan kọ. Àwọn ìlú kan exist before Ọ̀yọ́. Ṣé ìjẹ́ ọmọ pọ́ ìlú tó tí ń bẹ́lẹ̀ Yorùbá tó pọ̀ tó ti exist before Ọ̀yọ́ pọ̀ ni? Ẹ mọ iye ìlú yẹn ni. Ìjọ lọ́yọ́ bẹ̀rẹ̀? Ọ̀yọ́ ìpé 1000 years. Ìlú tó ti pé 2000 years pọ̀ nílẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ gbórúkọ wọn rí, tẹ́ ẹ̀ gbórúkọ wọn rí, tó ti lo ẹgbẹ̀rún ọdún 2. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìlú tẹ́ ẹ rí lẹ́nìí, nítorí àwọn akọni tó wá láti ibẹ̀, ó jẹ́ kó kìkì àwọn ìlú yẹn tètè jáde. Ẹ ti believe pé ibẹ̀ láyé ti bẹ̀rẹ̀. Ayé ò dẹ̀ bẹ̀rẹ̀ ńbẹ̀. Òun náà ní múrú àwọn Ọ̀yọ́ náà ká máa sọ pé bó ni títí fẹ́ ti jẹ́ ìfẹ́ tá ti bí baba ńlá wọn, ibi tá ti bí baba ńlá yín, kí ẹ sọ pé bó ni tibẹ̀ ti jẹ́. Irú tẹ́yìn náà ń ṣe nu. Bó lẹ́ ṣe mọ limit thinking yín sórí pépà táwọn èèyàn kọ. Abínibí, iṣẹ́ yín tóbi kọjá bẹ́ẹ̀ ṣe ń limit. Ẹ̀yin lẹ́yìn jẹ́ káwọn èèyàn máa reason pẹ̀lú nǹkan tẹ́ ń sọ. Ẹ gbá research gidi, ẹ ṣe, ẹ má máa wá àwọn document ẹ̀ ń lò wọ̀nyẹn fún research mọ́. Irọ́ pọ̀ nínú ẹ̀ burúkú. Bí kẹ́rí àkọsílẹ̀ kan sọ pé bàbá yín odi ni, gbà tó fẹ́ fẹ́ ya yín, ìbàhín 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 ló fi bá ya yín sọ̀rọ̀. Kẹ́dẹ́ believe pé bó ṣe rí nù. Kẹ́dẹ́ believe pé bó ṣe rí nù. Bó ṣe rí nìyẹn. Àwọn kankan wọ̀nyí kò gbá làákàyè mu. Ẹ lọ jókòó, kẹ́ ẹ ṣe research yín dáadáa fún ara yín, kẹ́ rí fact yín, kẹ́ ẹ dì mú. Èmi ò ní sọ jù báyìí lọ lórí ìkànnì ilé nìyí títí tá a fi mọ mákọ̀tún ètò míì wá lórí ìkànnì yìí. Èmi tí yín tòótọ́, Bàbá Àṣà. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.